Mà ṣe o, erin wọ àjànàkú sùn bíi òkè. Òṣèré tíátà Yorùbá ní Ayọ̀bámi Ọlábíyí ti jáde láyé. Gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá Ayọ̀bámi Mudashiru Ọlábíyí tí ọ̀pọ̀ mọ̀ sí Bọ́bọ́ Bíì ti jáde láyé. Àgbà òṣèré náà jáde láyé lẹ́yìn àìsàn ọlọ́jọ́ pípẹ́. Nígbà tó ń fi ìdí ikú náà múlẹ̀ fún akọ̀ròyìn BBC Yorùbá News, òṣèré Tóyìn Adégbọlá ṣàlàyé pé láti bíi oṣù 2 sẹ́yìn ni Bọ́bọ́ Bíì ti ń ṣe àárẹ̀ tó sì wà ní ilé ìwòsàn. Tóyìn Adégbọlá ní oṣù 2 sẹ́yìn ni Bọ́bọ́ Bíì ti kọ́kọ́ wà ní ilé ìwòsàn University College Hospital (UCH) ní ìlú Ìbàdàn kí wọ́n tó gbé e kúrò níbẹ̀ nígbà tí ara rẹ̀ kò balẹ̀. Ẹ̀ka àwọn tí àárẹ̀ wọn bá le púpọ̀, ìyẹn ICU, ní Bọ́bọ́ Bíì kọ́kọ́ wà kó tó di pé wọ́n gbé e kúrò níbẹ̀. Ó sọ pé lẹ́yìn tí wọn kò rí ìyàtọ̀ lára rẹ̀ ni wọ́n gbé e lọ sí ilé ìwòsàn mìíràn tó wà ní agbègbè Amúlòkó ní ìlú Ìbàdàn bákan náà. Ó fi kún pé ọ̀pọ̀ ẹ̀jẹ̀ ni òṣèré náà gbà nígbà tó wà ní UCH. Ó ṣàlàyé pé wọ́n ti sin òkú rẹ̀ ní ilé rẹ̀ tó wà ní ìlú Ìbàdàn ní ìlànà ẹ̀sìn Islam. Àtẹ̀jáde tí gómìnà ẹgbẹ́ àwọn òṣèré tíátà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Bọ́sẹ̀ Akínọlá fi léde náà fi ìdí ikú òṣèré náà múlẹ̀. Akínọlá gbàdúrà kí Ọlọ́run tẹ́ Bọ́bọ́ Bíì sáfẹ́fẹ́ rere kó sì rọ àwọn ẹbí rẹ̀ lójú. Ṣáájú ikú Bọ́bọ́ Bíì, òun ni akọ̀wé ẹgbẹ́ TAMPAN ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.